Tó kú náà ti fẹ́ pa mí, ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ bàbá yìí ló ń gbà mí rẹ́rẹ̀ ní òjò ń rí mi pa. Bàbá Olúnìre kò yẹ kó lọ báyìí.
Baba Automatic is my father. Bàbá mi ni. So, our father, Automatic, Baba Ọlọ́run is a builder. Building spirit. Bàbá jẹ́ ẹni tó ń build àwọn wòlíì lọ́kùnrin àtobìnrin, Haúsá, Ìgbò àti Yorùbá káàkiri jákèjádò ayé.
Báwa ìṣe Ọlọ́run òde yìí, pàápàá jọ kéékèèké lè kọ́ nínú ìgbésí ayé wọn.
Ara àwọn nǹkan tó yẹ ká máa sọ náà, ká máa kọ́ náà nìyí ntí ayé bá máa sọ lọ́yìn wá ọ̀la. So ojú ayé bàbá, ibi bàbá bá wà gan báyìí, tó bá ń rí bí bó nínú rẹ̀ ó ṣe tó, bó nínú rẹ̀ ó ṣe dùn tó. Ká má kàn gbọ́ ìròyìn lásán, ká má wò lásán, káwa náà lè kọ́ ẹ̀kọ́. Àwọn iṣẹ́ tí bàbá ṣe ló ń fọyín lẹ́yìn ikú wọ̀nyí.
Bàbá jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀. Wọ́n sì dúró nínú Ọlọ́run títí di ọjọ́ ìsinmi wọn. Bàbá dẹ̀ jẹ́ ẹni tó nífẹ̀ẹ́, wọ́n kó gbogbo ènìyàn mọ́ra, àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí, gbogbo èèyàn ní daddy kó mọ́ra. Wọn ò yẹ nìkan ní pọ̀sí. Ìfẹ́ tí wọ́n ní mú kí gbogbo ayé súnmọ́ wọn. Jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ Ọlọ́run, ó sì nífẹ̀ẹ́ gbogbo ènìyàn. Wọ́n dẹ̀ kún fún ẹ̀mí Ọlọ́run. Ohun ayé ò wọ bàbá Ọlọ́wẹ̀rẹ́ lẹ́mìí, wọn ò dẹ̀ fẹ́ ohun ayé. So nípasẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run fẹ́ràn wọn, ó dẹ̀ súnmọ́ wọn, ó ń bá wọn sọ̀rọ̀, ó súnmọ́ wọn, ó ń bá wọn sọ̀rọ̀ ní gbogbo ìgbà. Wọ́n á lọ ọ̀run, wọ́n á padà, wọ́n á lọ ọ̀run, wọ́n á padà, títí àkókò fi tó. Wọn ò kó nǹkan ayé léyà. Nípasẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run bá wọn rìn dáradára.
Bàbá Ọlọ́wẹ̀rẹ́ jẹ́ ẹni tí Ọlọ́run fún ní ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ nínú iṣẹ́ ìránṣẹ́. Ipa wọn àti gbogbo iṣẹ́ tí wọ́n ti ṣe is beyond Oyo State, kárí gbogbo ayé ni. Tí wọ́n ti ń gbọ́ bàbá Automatic, ẹ̀yàn pé bàbá tọ́lọ́run ti ṣàánú fún ni. Ọlọ́run dẹ̀ fi àṣẹ fún wọn láti ṣiṣẹ́ ìránṣẹ́. Ọlọ́run dẹ̀ jẹ́ kó dẹ̀ wọ́n lọ́rùn. Today, gbogbo ayé ló mọ̀ wípé èèyàn kúrò láyé yìí. Ìgbésí ayé tó dẹ̀ ní àǹfààní lọ́pọ̀lọpọ̀ ni.
Bàbá jẹ́ òmìrán nínú ènìyàn. Ó jẹ́ ẹni tí Ọlọ́run mọ̀ọ́mọ̀ rán sí ìran wa, kì í ṣe sí orílẹ̀-èdè Nàìjíríà nìkan, sí àgbáyé. Ìkejì, wọ́n jẹ́ ẹni ìfòróróyìn Ọlọ́run pẹ̀lú àmì. Ìkẹta, wọ́n jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ tó sì kóyàn mọ́ra. Bàbá kì í fìyàn sílẹ̀ ní àkókò wàhálà. Ìkẹrin, bàbá dẹ̀ ní ìrẹ̀lẹ̀ púpọ̀ púpọ̀ púpọ̀. Tí wọ́n bá pe bàbá ní ẹ́ńjìnì àdúrà, a ò bá Bíbélì jẹ́. Pẹ̀lú ọjọ́ orí wọn, 100 years, bàbá sì ń gorí òkè. Tẹ́ bá dé kò yẹ máa bá wọn gbà mí. Tẹ́ bá wà lákìkẹ́mi, ẹ bá wọn lákì àmàjọ ń pàdé lákìkẹ́mi. Màá wò sí kò tí bàbá yìí ò tí ì sinmi náà ni kí náà tún ń wá, ṣùgbọ́n torí ẹ́ńjìn tó wà nù wọn ò kú, nítorí náà àwọn ò lè jókòó. So wọ́n jẹ́ ẹni ìrẹ̀lẹ̀, wọ́n jẹ́ ènìyàn Ọlọ́run ní tòótọ́, wọ́n jẹ́ ẹni tó ní ẹ̀rí tó dájú.
Akọni alágbára tó lórí ọ̀fẹ́ gbà lọ́wọ́ bàbá wa, àwọn bàbá wa Babájídé, àwọn bàbá wa Àkàndé Ẹdẹ, bàbá Ibi Akínyẹlé, tí wọ́n lè tó lórí ọ̀fẹ́ ńlá gbà lórí àwọn bàbá bàbá àbíyẹ Ẹdẹ. Àwọn orí ọ̀fẹ́ wọ̀nyí kò kọ́ mọ̀, ṣùgbọ́n a dúpẹ́ fún ìgbésí ayé wọn. Wọ́n lo ìgbàgbọ́ wọn, ò bà gbàgbọ́ jẹ́, wọ́n dẹ̀ tún sunmi nínú ìgbàgbọ́. So torí ìdí èyí, àwọn bó tilẹ̀ jẹ́ pé àdánù ńlá àti ìbànújẹ́ díẹ̀ ni ó jẹ́ fún ọkàn ló jẹ́ fún ọkàn, ṣùgbọ́n síbẹ̀ a dúpẹ́ pé bàbá wa ò kọ̀ kú, ṣùgbọ́n wọ́n rí ìyè kan torí ikú.
Bàbá ni màá kọ́ rí bí ìránṣẹ́ Ọlọ́run àkọ́kọ́. Tẹ́ ẹ bá fún wọn lówó, wọ́n á bi yín léèrè pé iṣẹ́ wo lẹ ṣe, kí ló ń ṣe? Tó o bá sọ ohun tó ń ṣe gidi, wọ́n á dá padà fún ẹ. Ọjọ́ àkọ́kọ́ tí mo kọ́ mọ̀ wọ́n ní ọdún díẹ̀ sẹ́yìn, tí mo mú envelope jáde pé kí n fún wọn lówó, wọ́n ní, "Kí ló ń ṣe?" Mo ní ìránṣẹ́ Ọlọ́run ni mí. Wọ́n ní ìránṣẹ́ Ọlọ́run. Wọ́n ní bo ń ṣọ́ọ̀ṣì ẹ wà? Wọ́n sọ, mo ní mò ń ṣe ìsọjí kiri ni. Wọ́n ní mú owó yẹn dání, lọ fi gbilẹ̀, lọ gbilẹ̀, kó make sure pé o ṣiṣẹ́ Olúwa.